Àwọn ẹbí gbajúgbajà òṣèré tíátà tó jáde láyé ní Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà, wọ́n ti ṣàlàyé bí obìnrin náà bó ṣe jáde láyé o, tí wọ́n sì ti jẹ́ kó di mímọ̀ wípé ilé ìwòsàn lásìkò táwọn ń gbé lọ sí ọ̀nà ilé ìwòsàn ẹni Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà ẹni ó dágbére fáyé. Ẹ rántí wípé ní ọjọ́ 4 nínú oṣù kẹjọ tí a wà nínú ẹ̀ yìí, the 4th of August 2026, ẹni Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà ẹni ó jáde láyé ní ọ̀nà tó mú ìfurasí wá, tó sì jẹ́ pé àfẹ́sọ́nà ẹ̀ tí wọ́n ti jọ ń gbé pẹ̀lú ara wọn láti bí ọdún 2 sẹ́yìn láì ṣègbéyàwó, tó jẹ́ olùṣọ́ àgùntàn nínú ìjọ Celestial Church of Christ, CCC, ìyẹn wòlíì Ìtùnú Ọ̀nàdẹ́kọ̀, ní ọ̀pọ̀ èèyàn ni wọ́n fi ẹ̀sùn ikú Tọ́pẹ́ kàn. Bó tilẹ̀ jẹ́ pé Ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí ló yẹ kí wọ́n sìnkú Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà sí ìlú Ìpẹ̀rù Rẹ́mọ, ṣùgbọ́n tí àwọn ẹbí ẹ̀ tí wọ́n fagilé ìsìnkú ẹ̀ ṣáó. Níṣe ni àwọn ẹbí Tọ́pẹ́ ni wọ́n ti wá ṣàlàyé bó ṣe kú gan. Wọ́n tú àṣírí ojúlówó ikú tó pa yàtọ̀ sí ní tọ́pẹ́ èèyàn tó ń gbé kiri orí ẹ̀rọ ayélujára. Nínú àtẹ̀jáde tí àwọn mọ̀lẹ́bí Tọ́pẹ́ tó fi síta, èyí tí obìnrin kan tó ń jẹ́ Dámilọ́lá Ọ̀ṣọ́bà tó buwọ́lù àtẹ̀jáde náà tó tẹ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ yìí, ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ o wípé ní ọjọ́ 4 oṣù kẹjọ tí Tọ́pẹ́ kú ìní wàhálà náà bẹ̀rẹ̀, nígbà tí wọ́n ní Tọ́pẹ́ bẹ̀rẹ̀ sí ní máa ṣe kàtàkàtà, tí wọ́n sì ní obìnrin ẹni 40 ọdún náà, 40 years, ó bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ kú. Eléyìí ló jẹ́ kí wọ́n kàn sí ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí Tọ́pẹ́ láti ìdílé bàbá ẹ̀ tó jẹ́ wòlíì ìjọ Kérúbù, ìyún wòlíì obìnrin Kẹ́hìndé Ọ̀ṣọ́bà, tí wọ́n ní látìgbà tí Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà tó ti ní ìpèníjà ni màmá náà ló ti fà á mọ́ra bí ọmọ tó ń gbìyànjú lórí ayé ẹ̀. Ẹni wọ́n pe màmá náà wípé kátàkátà ni Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà ń sọ, ó sì ń sọ̀rọ̀ bí ẹni tí ó ti fẹ́ kú. Eléyìí ló jẹ́ kí màmá náà ní kátètè máa gbé bọ̀ ní ṣọ́ọ̀ṣì òun tó wà ní Ìtẹ́ Ẹlẹ́wà. Dámilọ́lá Ọ̀ṣọ́bà tó fi àtẹ̀jáde síta ní àsìkò tí wọ́n ń gbé Tọ́pẹ́ lọ sí Ìkòròdú lọ́dọ̀ wòlíì Tọ́pẹ́ Kẹ́hìndé Ọ̀ṣọ́bà, ó ní súnkẹrẹ fàkẹrẹ mọ́tò wà lọ́nà. Onílòjijì ìní Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà bẹ́ sílẹ̀ nínú mọ́tò tó sì ń pariwo pé wọ́n fẹ́ jí òun gbé, wọ́n fẹ́ lọ pa òun ni. Eléyìí ló ní ó jẹ́ kọ́rọ̀ dé tẹ̀sán ọlọ́pàá, tó sì ní láti police station, ìyẹn tẹ̀sán ọlọ́pàá, ni wọ́n ti pe wòlíì Kẹ́hìndé Ọ̀ṣọ́bà nígbà tó dárúkọ ẹ̀ ń bẹ̀ pọ́dọ̀ ẹ̀ làwọn lọ. Lásìkò náà, wọ́n ní wòlíì Kẹ́hìndé ó wà níbi ètò ìsìnkú olórí ìjọ Kérúbù Ayọ̀ ní wòlíì Àlùgbó tó jáde láyé ní agbègbè Abúlé Ẹ̀gbá. Lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni wòlíì Kẹ́hìndé ní kí wọ́n máa gbé Tọ́pẹ́, káwọn ọlọ́pàá yọ̀ǹdẹ̀, lóòótọ́ ló ń bọ̀ lọ́dọ̀ òun, kí wọ́n máa gbé lọ ṣọ́ọ̀ṣì òun, òun náà yóò tètè kúrò ní Abúlé Ẹ̀gbá láti wá bá wọn ní Ìkòròdú. Ṣùgbọ́n kí wòlíì Ọ̀ṣọ́bà kó tó dé Ìkòròdú, wọ́n ní ìlera Tọ́pẹ́ ó ti ń yíwọ́. Ilé ló jẹ́ kó gbé lọ ìjọ Celestial kan níbi tí wọ́n ti fún un ní àwọn nǹkan tí yóò lò tí yóò mú kí àlàáfíà tó dé. Ṣùgbọ́n lẹ́yìn eléyìí ni wọ́n ní gbogbo àwọn nǹkan tó mu, pàápàá omi, ó máa gbòdì lára ẹ̀. Eléyìí ló jẹ́ kí wọ́n ní mọ̀lẹ́bí ẹ̀ kan ní káwọn máa gbé lọ sí ilé ìwòsàn kan ní ìlú Ṣàgámù ní ìpínlẹ̀ Ògùn. Ṣùgbọ́n nígbà tó gbé e débẹ̀, níṣe ni ọ̀rọ̀ fẹ́ yíwọ́ tán wá ní ká gbé lọ sí ilé ìwòsàn Ògùn State Teaching Hospital tí ó wà ní ìlú Ṣàgámù náà. Ṣùgbọ́n ojú ọ̀nà ni wọ́n wà tí Tọ́pẹ́ tó ti dágbére fún ayé.